Gbogbo ọ̀rọ̀ tí n sọ láyé, tí mo sọ láyé, wọ́n lè yí tí mo sọ tí mo padà rí wípé ah, ọ̀rọ̀ yìí ó wúwo, ó ju ẹnu mi lọ. Ó ti bá wọn, ó tó rí ẹ̀mẹ́ta tí mo sì sọ ṣe, tí mo tọrọ àforíjì lórí ẹ̀, tí mo ṣe apology tó rí ẹ̀mẹ́ta bíbí ẹ̀mẹ́rin kọ́. Bọ́ sọ̀rọ̀ ọba bumi ọba ṣe gbogbo ẹ̀, kò sí kankan tó mo fẹ́ fẹ́ nìkankan. Babalágége wa rabbil Kaaba wa la'natullahi alal kadhibin. Ẹni tí Babalágége bá sọ fún rí wípé fèsì rí ń tọ̀ wọ́n jáde sórí mídíà ọ̀gbọ́n wal yahlifu billah, ó sì fọlọ́n búra. Babalágége ọ̀sọ́ orí láyé rí wípé bá ń fèsì fún lágbájá. Babalágége tòní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yí àfa wa ni. Ẹnìkan ò ní bú Sheikh Adam kó Babalágége tòní kínú tiwa ó dùn, a ní lálàáfíà, ní gbádùn. So òun ní ń fa ìmọ̀ fọ èsì tí ó bá sẹ́ni kankan tó hàtàkì Babalágége tààrà fẹ́ bájá. Ẹni tí ó bá wá ní nǹkan míì tí ó sọ yọ̀rọ̀ Jákèmẹ́lì lọ. Bí nǹkan kan bá ti dé, àwa ti dà á síbi wípé mẹ́rin bá bú àfa wa, yọba wa nújẹ́ lóòótọ́, àmọ́ agbébà nújẹ́ nìmọ́ra, ẹ̀jẹ̀ á máa yin àfa wa, ká sì máa sọ dáadáa tọ́lọ́run ṣe fún wa. Tọ́wọ́n bá ti ń bú àfa wa, àwọn sì máa yin àfa wa, á sì máa sọ dáadáa tọ́lọ́run ṣe fún wa, tó láti máa wípé níbi ká dá èsì padà, ó ti yé báwọn tiwa ni wọ́n máa rí gbọ́n wa ni wọ́n padà di gbogbo ẹ̀ lélẹ́rí. Wọn yóò bá wípé bá a bá dákẹ́ jẹ́jẹ́, à ń ronú ni ọ̀rọ̀ pèsè jẹ́, torí inú lọgbọ́n wà kìí sẹnu. Ọ̀gbọ́, inú lọgbọ́n wà kìí sẹnu lọgbọ́n wà. Ẹnu kà jẹ́ delil, ó ti yé, ọkà jẹ́ bíi presentation bíi microphone láti gbé nǹkan tí ń bẹ ní ẹnu jáde. Yóò bá sì máa ní bínú rẹ bá da, bínú rẹ bá da, sọ̀rọ̀ ẹnu rẹ ká gbọ́, torí pé qawlul mar'i yunbihu amma fi qalbihi. Lérí àwọn ọ̀rọ̀ tí ń lọ méjì ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ ni pé ọ̀rọ̀ wípé Markasi pẹ̀lú àwọn kan ní gbólóhùn aṣọ. Ọ̀gbọ́, Markasi wọ́n ní gbólóhùn aṣọ pẹ̀lú àwọn kan àbí ilé kéwù kan. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn inú àbòsí tí àwọn èèyàn máa ń ṣe àti bá a ṣe mọ àwọn èèyàn sí wípé zulmun azim, àbòsí tó wúwo jù tó sì tóbi, ó ti yé, òun ni kí àwọn èèyàn máa wípé àwọn Jákèmọ́lì, àwọn ni wọ́n ń da gbogbo ẹlẹ́, àwọn ni wọ́n ń dàrú. Àbòsí tó lágbára ni. Àwọn Jákèmọ́lì ń da gbogbo ẹrú, kódà àwọn ni wọ́n ń fọ́jú ẹ, àwọn ni wọ́n ò jẹ́ olójútu, àwọn ni wọ́n ò jẹ́ ọ̀yàn, àwọn ni wọ́n ń ṣe gbá, àwọn ni wọ́n fẹ́ ṣọ̀kan, àwọn ni wọ́n ṣe èyí ń fúnra ara rẹ̀. Ó ti yé báwọn, jánibù kan ni. Jánibù ẹlẹ́ẹ̀kejì ni orí ọ̀rọ̀ àwọn sọ̀hábà tí ń lọ yìí, tọ́já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tún jáde láti máa ṣe rùdùd lórí ẹ̀ fún Babalágége, tọ́já sí wípé wọ́n á fi nafsul mawdu'u kalẹ̀. Ó ti báwọn, sàṣíyà ni wọ́n máa táǹpé ní personality. Náà kọ́ìdà tá a gbàgbé bí eyín wọn ń bọ̀ wá sàlàyé, àmọ́ kí n kọ́ clear tara kọ́kọ́ fún àwọn tí wọ́n mọ̀ tí wọ́n ṣe bí wà táwọn mọ̀ àtàwọn tí òye tí wọ́n mọ̀. Láì fi òsín bẹ̀ tá a bá rẹni tí òye tí ò mọ̀ kí ní ń ṣẹlẹ̀ bó ló ti wá. Láì fi òsín bẹ̀ fún ẹni ọmọ tí ń ṣe bí ìgbà tó ń wọ̀ ọmọ, ká tún sọ fún wípé ebó orí ṣe bọ́ wà mẹ́. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé kò sínú ṣe èmi rí láyé lórí gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí wípé mo kàn ṣàdédé jáde láti máa àtàkì èèyàn àbí láti búyàn láì já sí wípé à ń fọ èsì. Gbogbo ọ̀rọ̀ tí ń sọ láyé, tí mo sọ láyé, kọ́dẹ̀ yìí tí mo sọ tí mo padà rí wípé ah, ọ̀rọ̀ yìí ó wúwo, ó ju ẹnu mi lọ. Ó ti báwọn, ó tó rí ẹ̀mẹ́ta tí mo sì sọ ṣe, tí mo tọrọ àforíjì lórí ẹ̀, tí mo ṣe apology tó rí ẹ̀mẹ́ta bíbí ẹ̀mẹ́rin kọ́, wọ́n fẹ́ yóò ju mẹ́ta lọ, tó ẹ̀mẹ́rin. Tòun ti bẹ́ẹ̀ náà, bí Ọlọ́run ti ń pera rẹ̀ ní Gafuru Rahim, ọmọ ànábì Ádámù lò, ọmọ ànábì Ádámù kì í ṣe Gafuru gbèlè tí ó jẹ́ Rahim. Bọ́bá tó dọ̀la, wọ́n tó pé Jákèmọ̀ sọ báyìí, tọ́ba tó dọ̀tún la, Jákèmọ̀ sọ báyìí lórí nǹkan ẹyọ kan yẹn tí mo sì ti take apology lórí ẹ̀. Tí ẹsẹ̀ mi ni mo da alẹ́ tó yẹ pé èsì ni mo fọ̀, àmọ́ èsì yẹn ju ẹnu mi lọ. Gbogbo ẹgbẹ́ máa ń sọ gbàdá pé ó ju ẹnu mi lọ pé làákàyè ọmọ eke òun ni mo fi sọ̀rọ̀. Ọ̀gbọ́, ó tọ́nà márùn tí n sọ pé làákàyè ọmọ eke ni mo fi sọ ọ̀rọ̀ tí mo sọ yìí. Ọ̀dà àbá tàtà mo sọ lógo lọrin, mo sọ mbẹ, mo tún sọ ní ọ̀nà gẹ́nìyà yìí lálórí náà, mo tún sọ ní kùntù. Kò síbi tí n ti sọ wípé mo tọrọ àforíjì lórí ọ̀rọ̀ yẹn. Sọ̀rọ̀ tọrọ àforíjì wọn bàrá yẹn, ó ti bá mo mà pé Ọlọ́run ti ṣe yìí. So téèyàn idha saha minka alwuddu falkullu hayyinu wa kullu alladhi fawqa turabu. Ó ti yé, àmọ́ àwọn èèyàn tún máa sáré máa dá àwọn nǹkan tó ti pẹ́ tó ṣẹlẹ̀, wọ́n tún máa dá padà, yóò tún wá dàbí tuntun lójú ẹlòmíì tí kò gbọ́tà kọ́kọ́ tí ó sì máa ń tọ́ ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Náà kí ni wọ́n á fẹ́ lò ń bẹ̀ ni pé èyí nǹkan ni mò ń lọ, èyí ń ti clear. Ó ti yé, èyí tí wọ́n fẹ́ lò ń bẹ̀ ni pé kò sí ọ̀rọ̀ kan tọ́já sí wípé wọn kàn rẹ pé èmi ni bá díwù rẹ̀, jẹ́ pé àwọn alápilẹ̀ rẹ̀, bí ọ̀ já sí wípé ìpìlẹ̀ rẹ̀ wá ń bì kan táwa wá fèsì lórí ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ láyé léyìí tí ààfin táàfin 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 dìfẹ́ǹdì àìrídì àfa àtiwá. Náà káwá dìfẹ́ǹdì àìrídì àfa ẹni, ó ti yé, irú ẹ̀ a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé àná Muhammad. Ẹjọ́ tí Abdullahi ibn Ubay ibn Salul, lórí gbogbo ẹ̀ náà ẹ̀rí la máa fi mú nǹkan wá. Lórí wọn ni ẹ̀yìn fi mùdírù lẹ̀, mùdírù lè gbèjà ara rẹ̀.
Ǹjẹ́ tó bá já sí pé ìwọ lọ wà nípò ẹni náà tí wọ́n náà sì lọ́mọ kéwú, kẹ́nìkan máa bú ìwọ, kọ́ máa kéwú ló sì dákẹ́, òní sípè lọ́mọ kéwú ọ̀hún. Ọ̀gbọ́ bàbá wa kan bẹ́ẹ̀ lẹ́yìn kí n tó lọ bìtà náà, bàbá wa kan bẹ́ẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ bàbá náà bẹ́ẹ̀ láyé kéku. Ó ti bá wọn bàbá wa Mezuna, bàbá wa Sheikh Yahaya Mezuna. Agbọ́ mọ gbọ́ lẹ́nu Alfa Sise tí bàbá wọn kú ní àìpẹ́ yìí, kọ́lọ́n bá fẹ́rẹ́ bàbá wa náà, Alfa wa Sise gbọdọ̀fù. Àwọn náà sọ̀rọ̀ náà wípé bàbá Mezuna wọn ní jọ́ kan wọn bẹ pẹ̀lú àwọn afa wọn, wọn tẹ̀lé afa wọn lòde. Lójú agbo náà lẹ́nìkan ti bẹ̀rẹ̀ sí àtàkì afa wọn tó ń tọ̀ ń lálẹ́ afa wọn tí ń bú afa wọn. Bàbá náà sì ń bẹ lọ́dọ̀ ńgbà náà, wọn bẹ lọ́mọ kí wújọ náà. Ẹni tí wọ́n ń bú afa wọn yìí dédé ẹgbẹ́ afa wọn ni Hamasa tó ti mú wọn. Hamasa pé afa mi ló ń bú yìí tara yẹn, ó ń bàbá yẹn dìde, wọ́n gba ẹni wọlé ti dàrẹ́ ti bẹ́ẹ̀ pa níbi program náà. Afa mi lọ sọ̀rọ̀ sí báyìí lójú mi. Kò sí ọmọ kéwú tí wọ́n bu afa ọlá pípọ̀ sí ilẹ̀ sọ́dọ̀ tiẹ̀ ní ọ̀jẹ̀ kọ́ ọ̀dà sáǹdì kan tá sọ yẹn. Èyí ń jẹ́ kan. Àná Mahama ńgbà tó ń bẹ lójú ogun àti mo ní hadha bayanu linnas. Ńgbà tó anábì ń bẹ lójú ogun tí muhajiri àti ansọ́rù tí wọ́n bẹ̀rẹ̀ sí ní àtàkì ara wọn tí wọ́n ń jà, tí muhajiri ń pe àwọn muhajiri ẹgbẹ́ rẹ̀, ansọ́rù náà ń pe àwọn ansọ́rù ẹgbẹ́. Abdullahi ibn Ubay ibn Salul ni wọ́n ń sọ wípé wallahi la in raja'na ila al-Madina la yukhrijanna al-a'azzu min al-adhall. Ni wọ́n ń sọ fún ansọ́rù ará Madina ẹgbẹ́ wípé à fi wọ́n lẹ̀, tá a bá ti padà sí Madina á lé gbogbo àwọn àtọ̀hún rìn wá, á lé wọn yọkà àwọn ọmọ ìlú nìkan, àwọn àtọ̀hún rìn wá tó wọn mọ ara wọn, ẹ wá bá wọn lù ẹ̀ tó máa wá fọwọ́ lálẹ̀ mọ́ wa fún wa rí àyè. Sẹ́sì máa kó ànábì náà àtọ̀hún rìn wá lòun náà ńdọ́gbọ́n lẹ́kọ̀ọ́, ànábì ní ńdọ́gbọ́n lẹ́kọ̀ọ́ mà. Umaru ti gbọ́ ọ̀rọ̀ yé, ojú ànábì change. Umaru ti gbọ́ yé, Umaru wa ń bẹ ànábì pé dáàni adrib unuka hadha almunafik. Ìwà ànábì fi mílẹ̀. Umaru yọ ìdá pé wọ́n bẹ orí Abdullahi ibn Ubay ibn Salul torí pé ó lẹ òkú ọ̀rọ̀ mọ́ ànábì. Ànábì ní dáàwù, ànábì ní filẹ̀ má bẹ̀rẹ̀ rẹ̀, la yatakallamu an-nas anna Muhammadan yaqtulu adhabahu. Àwọn yọkà máa wá sọ pé ànábì ń pa àwọn sàábì rẹ̀ ni. Ó ti ànábì ní filẹ̀ làwùlá pé ànábì ní kò filẹ̀, Sayyidina Umaru wọ́n bẹ orí Abdullahi ibn Ubay ibn Salul tá ànábì ọba sọ̀rọ̀ látara ìtara. Ká máa wípé kò sí ẹni yòówù láyé àwọn sẹ kọ́dà kó kó lọ́dọ̀ àwọn àfa àwọn àfa ń sẹ lọ́dọ̀ àwọn olóṣèlú. Bẹ́ẹ̀ lómi bá bẹ̀rẹ̀ sí kẹ́ni kó dìde kó bú gọ́fúnà yìí nísìn, kó bú gọ́fúnà yìí, ó rí àwọn tí wọ́n jáde tì ọ́, wọ́n fọn pọ̀rípọ̀ gbogbo nǹkan ni wọ́n fọn tí wọ́n defend, wọ́n defend yẹ, torí pé ibẹ̀ ni Ọlọ́run fi ìjẹ́ tiwọn sí àti pín wọn sí. Tó bẹ́ẹ̀ níbi tọ́lọ́run fi pín tiwa sí ọ̀dọ̀ bàbá Sheikh Adam ni. Tó bàbá Alágége tòní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yí àfa wa ni. Ẹnìkan ò ní bú Sheikh Adam kó bàbá Alágége tòní kínú tiwa ó dùn, à ní lálàáfíà ní gbádùn. Tó òun ní ń fa ìmọ̀ fọ èsì tí ó bá sẹ́ni kankan tó hàtàkì bàbá Alágége tàlà fẹ́ bájá tàbí kálukú bá dúró lórí ọwọ́ rẹ̀ tí kò wọ́n bá lọ, á máa lo tààyò sòsílmí, àláfíà ó sì wà tí ò ní sí wàhálà. Náà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ̀rọ̀ nítorí jẹ́ n fẹ́ sọ̀rọ̀ yìí nù lẹ́nu àwọn program bíi mẹ́ta kan tí mò ń rí, èyí rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń lẹ ọ̀rọ̀ mọ́ wa. Ẹlòmíì ò lè wá tán yányán láti lẹ̀ tán yányán, yọkàn máa pẹ́ ó ti báwọn. Ẹlòmíì sì ní ń tàṣà tara wàrà ẹlẹ̀ ìbúra ń gọ sí abẹ́ abẹ́rẹ́ báyìí, yọgọ síbẹ̀ láti máa sọ òkò. Ẹlòmíì wà lóun bá apá kìíní àtàpá kejì wí, àmọ́ tiwa gẹ́gẹ́ ní dàrẹ́ ti lọ, àwa ní ọmọ náà ń kó bókò. So èmi wá wò pé ṣé àwọn èèyàn ọmọ tí wọ́n ń pè ní wàláwù ni? Tó bá lọ lè wo ọ̀kan tí wọ́n ń pè ní àlùwàlá, ọmọ wípé ìní wàláwù fún àfa ẹni èèyàn tó máa ní ládàá bẹ̀ wájú Ọlọ́run tó bá ní loyalty. Ẹ ń bẹ fáwọn olórin bẹ́ẹ̀ nìkan bú Saheed Òṣùpá ní sẹ́yìn àwọn olórin tí wọ́n jáde tó jẹ́ àwọn ọmọ Saheed Òṣùpá, wọ́n á jáde tán tó ń tọ̀hún. Bẹ́ẹ̀ nìkan bú Pasuma ní sẹ́yìn àwọn olórin tí wọ́n jáde tí wọ́n tán fún, tí wọ́n tán fún, tí wọ́n máa fọ èsì tí wọ́n sì dákẹ́ tí wọ́n máa wọ̀n. Tó bí tí ṣẹlẹ̀ ń gbogbo ayé nu. Náà àwọn bàbá àgbàdo màrọ̀ bá wa kẹwọn, bá wa sàlékùn kẹwọn, wọ́n ní àwọn ọmọ kéwú tí wọ́n pọ̀, tí wọ́n sì yanjú káàkiri gbogbo ayé, tí wọ́n sì jiná, tí wọ́n sì yanjú níbi mímọ̀, níbi ìsọ̀rọ̀ àti bí gbogbo nǹkan. Wọ́n wá ní àwọn lizan tó yẹ pé àgbẹ̀ ahọ́n ni wọ́n. Àwọn lizan bàbá àgbàdo máa ń retí ọjọ́ tẹ́nìkan ó nanu mú bàbá àgbàdo máa tí wọ́n wàá jáde tí wọ́n fa oúnjẹ òun ya pẹ̀lú ọ̀rọ̀ tọ́rọ̀ ti wà nínú wọn kalẹ̀. Wọ́n retí pé ẹnìkan sá máa dé tó àfa wa. Bàbá àgbà alágbàjì, wọ́n ní àwọn ọmọ kéwú tọ́pọ̀, wọ́n já òun láwà ní tí wọ́n sì yanjú káàkiri gbogbo ayé. Wọ́n sì ní àwọn lizanu tọ́pọ̀. Àwọn ó dúró pé kẹ́nìkan ọ̀nànú mú bàbá àgbàlagbàjì tàná àbí bàbá àgbàlagbàjì tòní lórí mídíà, kẹ́nìkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ́ jẹun yóò tán, kó sùn, kọ́ wá sí sùsùn, ọ wá lọ lè kọlu bẹ́ẹ̀ ni. Ẹ máa rí àwọn alzun ọgbọ́ tí wọ́n máa jáde láti àtàkì, wọ́n fa ohun tọ̀hún ya pẹ̀lú ọ̀rọ̀ torí hamasa àwọn àlùfáà àwọn àti wàláwù tí wọ́n ní sáwọn àfáà wọn. Bọ́ bá wá rí bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ ni tírú rẹ̀ ṣẹlẹ̀, tọ́ bá rí bẹ́ẹ̀ ń yà yín tírú rẹ̀ ṣẹlẹ̀, títí wá bá wá ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí lónìí, bá a bá wá ń ṣe bẹ́ẹ̀, kí ni èébú tẹ́nìkan ó bu wa wípé wàhálà wa pọ̀? Ó dijọ́ tó bá kan kó wá náà ká tó mọ̀ pé a ṣe lóòótọ́ ni kó wá ní wàhálà pẹ̀lú àfa rẹ̀ àbí kò ní wàhálà pẹ̀lú wọn. Ṣé lágbájá bá ṣe lọ́jẹ́ntù, ṣe lóòótọ́ lọ́jẹ́ntù nígbà àwọn ìkọlù àfa rẹ̀, nígbà àwọn kọlù àfa rẹ̀ tán látó mọ̀ pé àbọ̀yọ́ jẹ́ntù lóòótọ́ àbí ọ̀jẹ́ntù. Àmọ́ kí irú nǹkan báwọn kan àwa báyìí ná, Káwárẹ́ nìkan wọ́n máa pín gbà náà wípé àwọn ajákùnmọ̀ wàhálà wọn pọ̀, àwọn náà wọ́n ń da gbogbo ẹ̀rú á bí á pè é ọkọ̀ gbọ́dọ̀ tí sọ̀rọ̀. Ó dijọ́ tírú ẹ bá kan ìkí àtiẹ̀ tó bá wá dákẹ́ tí òwú nǹkan kan tí wọ́n ń fa àfa rẹ̀ ya àtàlífà àfa rẹ̀, tí wọ́n bá ń fa àwọn ya báwọn, tó bá wá dákẹ́ gbàgbà tó wà máa fi àbájọ tí fi ń dá wa náà lákẹ́ pé á dákẹ́, làwọn èèyàn wà wò pé sọ ma kí wúri ni àbí ọmọ kí wúbu ọgbọ́. Èyí ń ni ìmọ̀ dá wa lákẹ́ pé ìmọ̀ blame wa. Tó ńgbà wá di wípé kí ló fà tá a fi dákẹ́, wọ́n fi Jákèmẹ́lì òun ni wípé ìgbà tí wàhálà wa pọ̀, táwọn yẹn wá wípé ah, nǹkan bá ń ṣẹlẹ̀, wọn ní Jákèmẹ́lì lọ́dálẹ̀, nítorí wọn ní Jákèmẹ́lì lọ́dálẹ̀. Ńgbà tí wàá di pé yẹn ti délé àṣẹ bo àtẹ̀yí tó kàn wá, àtẹ̀yí tó kàn wá, wọn ó ṣe ìsìnàdù ẹ̀ sí ọ̀dọ̀ wa. Kíní yẹn wá mú yàn tá a sì mọ̀ wípé mùnáfìkì ti pọ̀ jù, kọ́dà ń bẹ nínú ara wa náà. Àwọn mọ́tà sọ pé mùnáfìkì ni. Sọ ọ̀tọ̀ lójú tí wọ́n máa fi bá wa ṣe, ọ̀tọ̀ ni tí wọ́n máa sọ tàbá kó mẹ́ta. Tó ń gbà tí wàá rí báni, ó fi wá di pé bẹ́ẹ̀ nìkan bá wá di pé ẹnìkan bá jáde tó bú bàbá Lágége, àbúbú Sheikh Adam, àbọ̀ àtàkì wọn àti wá fèsì fẹ́ nìyẹn, wọ́n wá jẹ́ nira fún wa gẹ́gẹ́ bí ìsọlẹ́nu àti tí wọ́n ń dìrù wá, kó lè yí tí èsì tiwa. Wọ́n tó wá ní tí wọ́n gbọ́n wọn ní gbọ́ tó ń tọ̀hún. Àwọn èèyàn tó wá ń dìde sí kinní òun sí i, a sì rẹ́ nìkan dìde lórí irú nǹkan wọn káwọ́ dákẹ́ amọ̀dé alhamdulillah, nígbà alágbájá ti sọ̀rọ̀ yìí, kò sí ní tó kù tá a sọ mọ́, ààrẹ nìkan kan sọ̀rọ̀ ó ti yé. So kọ́ wa ló sì ní ọmọ kéwú tó yẹ pé tí wọ́n bá àtáàkì rẹ̀ fún rẹ̀ ní ó pe ọmọ kéwú fúnra rẹ̀ pé fèsì fún lágbájá. Babalágége wa rabbil káàbà wa la'natullahi alal kadhibin. Ẹni tí babalágége bá sọ fún rí wípé fèsì rí kó ń tọ̀ wọ́n jáde sórí mídíà ọ̀gbọ́n wàlíyàlífò billah, ó sì fọlọ́n búra. Babalágége ọ̀sọ́ orí láyé rí wípé bá ń fèsì fún lágbájá tó bú mi. Bàbá òkè sọ àwọn ọmọ kéwú ni wọ́n máa wò pé á eléyìí kò ní dáa, ká máa wòran láti pé kí wọ́n máa wọ́ bàbá wa lọ. Naam, ẹni tí ó bá wá ní nǹkan míì tí ó sọ lọ́rọ̀ Jákèmẹ́lì lọ, bí nǹkan kan bá ti dé, àwa ti dà á síbi wípé mẹ́rin bá bú àfa wa, yọba wa nújẹ́ lóòótọ́, àmọ́ agbébà nújẹ́ ní mara, ẹ̀jẹ̀ á máa yin àfa wa, ká sì máa sọ dáadáa tọ́lọ́run ṣe fún wa. Tọ́lọ́run bá ti ń bú àfa wa, àwọn sì máa yin àfa wa, á sì máa sọ dáadáa tọ́lọ́run ṣe fún wa, tó láti máa wípé níbi ká dá èsì padà, ó ti yé báwọn tiwa ni wọ́n máa rí gbọ́n wa ni wọ́n padà di gbogbo ẹ̀ lélẹ́rí. A wà lo túkìyà takhafu minhum tuqat, òun láwa ló mẹ́rin nínú kọ́ ìdá kan tí ń bẹ lọ́dọ̀ àwọn ṣíà. Ara tí mo sọ pé ìyẹn lè hinu kọ́ ìdá túkìyà ọ̀dọ̀ awi tẹ̀kíyà, ó ti yé báwọn, ọ̀dọ̀ àwọn ṣíà lọ́wọ́ kọ́ ìdá kan ni pé tó bá débi kan, tó bá rí pé ibi tó dé yìí, àwọn irú àwọn èèyàn rẹ̀ ò sí ń bẹ̀ tó bẹ̀ gẹ́, ó ti yé báwọn, anything tó bá ṣẹlẹ̀ ń bẹ̀, ọ̀rọ̀ àmà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá Wasiru ti sọ́njẹta wípé àsìkò tá a wà yìí, àsìkò ká dákẹ́ ni, ká má sọ̀rọ̀ mọ́. Kí bàbá Wasiru tó sọ làwa ti rí i pé kò sí ní tó kù ká dákẹ́, ká má sọ̀rọ̀ mọ́, ká máa wò, ká máa wòran, ká sì máa ròyìn ọlátọ́lọ̀ ṣe fún Sheikh Adam àti tọ́lọ̀ sí bàbá tó nínà, ká máa ròyìn ẹ̀. A sì tún wá ròyìn ọlátọ́lọ̀ ṣe fún Sheikh Adam, àbúyàn máa bẹ́ẹ̀ bú má èèyàn bú wa bàbá wa àtúnfèsì má, a tún wá ròyìn ọlátọ́lọ̀ ṣe fún Sheikh Adam tó ṣe bàbá Lágége tòní, èyí wọ́n tún wá di ìbínú àbí ìjà. Èyí ń àbòsí, ó àbòsí tó lágbàá nìyẹn. Ó ti ẹ̀hẹ́n, èyí ń dúró báwọn. So ẹni tí ó bá mọ nǹkan tí ó wí máa jurú ọ̀rọ̀ yìí lọ wípé àwọn fẹ́ máa ibù apá kìíní, ibù apá kejì, tóun fi ń lẹ́kọ̀ọ́ máa wa, tí wọ́n bá pè ọ níwàásí, tó bá dòde ẹnu àyà tọ́lọ̀ ń fún ọ lò ó, kó ṣe wáàsí fáwọn èèyàn kọ̀dẹ̀ kú mẹ́. So lórí eléyìí, ó ti báwọn clarification ni.
Má sì retí èsì látẹnu wọn.
Ẹ̀hẹ́n, sọ́dọ̀ rẹ̀ yóò fèsì. Ah, rárá, kò sí èsì kankan. Bọ́ sọ̀rọ̀ ọba bumi, ọba ṣe gbogbo ẹ̀, kò sí èsì kankan tó ń fẹ́ fẹ́ nìkankan. Níta fẹ́ rán pọ̀, ọ̀rọ̀ mímọ̀ fẹ́ òun la fẹ́ rán. So a nídìí àti fún anybody ní èsì kankan mọ́. Ọkàn jó data rẹ ná, ọkàn so data rẹ lásán, ó jókòó látàárọ̀, wà problem ẹnìyẹn. Ọba àbí ebú látàárọ̀ títí di lẹ́sù, a ní jáde láti fún ọ lésì. Èyí ò jẹ́ apá kan.